Ó bọ́n yẹ ṣí gbogbo ilẹ̀kùn lélẹ̀.
Ẹ lọ ṣílẹ̀kùn. Ẹ
Yé! Ṣé?
Mo pẹ́ o.
Yé! Yé!
Ah!
Ṣé? Hello? Hello, ṣe ẹ̀gbọ́n mi ní? Okay sir. Bí mo ṣe wọlé ìsìn yìí ni mo rí pé ẹ̀mí àtàbúrò mi àwọlé ìsìn yìí, mo rí pé àwọn olè tí wọ́n ti wá operate nínú ilé mi. Wọ́n ìyàwó mi wá lẹ́yìn sí i kan. I don't even understand. I believe wọ́n ti kó gbogbo valuable nínú ilé lọ. Everything wọ́n ti kó lọ, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ah!
Okay, number 24 Akinlolu Street. Okay, alright, ẹ má pẹ́ sir, ẹ má pẹ́ sir, ẹ má pẹ́ sir. Ah, mo dáràn, mo dáràn. Mi kì í jẹ́ kẹ́. Okay.
Ẹ lọ sẹ́wọ̀n. Ah! Ah!
Ẹ! Mo dáràn. Kò jí.
Kò jí.
Kò jí.
Ah! Yeah!
Kí ló fi ṣe báyìí?
Ẹ̀yọ́, kí lẹ máa ṣe ní ọkọ̀ ọdún mi ní pé ẹ̀rọ padà gbé parí ìgbésí ayé tó kù sẹ́wọ̀n. Ah!
Má jẹ́ ṣe wọ́n.
Èmi kọ́ ìjọba ni.
Má jẹ́ ṣe wọ́n.
Ẹ máa ṣe wọ́n. Ẹ ti pààyàn.
Má sọ pé kú mọ́. Má sọ pé kú mọ́. Ǹjẹ́ ọlọ́pàá máa dé sí, kí la fẹ́ ṣe?
Èmi mọ̀. Ah! Ẹ má ṣe wọ́n.
Mi ò ní má jẹ́ ṣe Ìwọ ti fà á.
Ẹ má ṣe wọ́n. Ẹ má ṣe wọ́n.
Mo dáràn. Pẹ̀lú mọ́, má jẹ́ káwọn èèyàn mọ̀.
Èmi kọ́, máa keep secret yẹn.
Máa keep
Kò sí ẹ̀kọ́ tó máa mọ̀. Ah! Ọkùnrin tí mi ní pé báwo ni mọ́mí ṣe fẹ́ face gbogbo ilé?
I don't know. Mommy ò gbọ́dọ̀ gbọ́, please don't tell mommy.
Èèyàn kọ́ máa ṣẹ̀wọ̀n, ẹ̀yin lẹ́ máa ṣẹ̀wọ̀n.
Ah! Mo lè sọ fún ẹ pé.
Ẹ máa ṣẹ̀wọ̀n.
Má jẹ́ ká fi sílẹ̀ lálẹ́ àná.
Kí la bá ṣe?
Má fi sílẹ̀.
Kí la bá wá ṣe?
Bàbá máa fàtẹ́gùn sí i.
Ẹ dàgbé cross yìí.
Kí ló fẹ́ ṣe báyìí?
Kí lẹ fẹ́ ṣe ni? Ẹ mọ kó tó wá ṣẹlẹ̀ sí i. Last volume yìí. Ẹ máa pariwo. Ẹ máa pariwo káwọn ará àdúgbò.
Pé kí ni?
Ìyàwó yìí ni wọlé tí wọlé nìyẹn.
Olè ti wọlé.
Ìyàwó mi.
Ìyàwó mi.
Wọ́n ti pa ìyàwó.
Wọ́n ti pa ìyàwó mi. Ará àdúgbò, olè ti wọlé.
Ẹ pariwo dáadáa.
Olè ti wọlé.
Ẹ má ṣe wọn.
Olè ti wọlé.
Ẹ má ṣe wọn.
Ẹjọ́ máa ń ṣẹ̀wọ̀n ní.
Láyé.
Mi lè dá ṣẹ̀wọ̀n. Olè ti wọlé.